Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn tá a mú wá fún wa lónìí? Ìròyìn tá a mú wá fún wa lónìí ni bí igbákejì ààrẹ Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò kí Bọ́lá Ahmed Tinubu kú oríire nínú ẹgbẹ́ APC. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò ti kí Aṣíwájú Bọ́lá Ahmed kú oríire lẹ́yìn tó gbégbá orókè gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC. Nínú àtẹ̀jáde tí Ọ̀ṣínbàjò fi lédè ló ti kì í kú oríire tó sì gbóríyìn fún un pé ó di òpó òṣèlú tiwa-n-tiwa mú. Mo kí Aṣíwájú Bọ́lá Ahmed kú oríire pẹ̀lú bí ó ṣe lálùyọ gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣojú ẹgbẹ́ náà nínú ìdìbò sípò ààrẹ ní ọdún tó ń bọ̀. Bákan náà ló kí Ààrẹ Muhammadu Buhari kú oríire àbájáde ìpàdé gbogboògbò tí ẹgbẹ́ òṣèlú APC. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Tinubu fi jẹ́ òpómúléró nínú ìṣèjọba tiwa-n-tiwa lẹ́yìn yìí sì mú dá yàtọ̀ láàrin gbogbo àwọn olùdíje. Ní ìgbà kejì, igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ìmọ̀ tí Tinubu ní yóò mú tayọ lọ́nà àti jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀ṣínbàjò wàá ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá láti gbárùkù ti Tinubu kí wọ́n lè dé èbúté ayọ̀ ní ìdìbò tó ń bọ̀. Gẹ́gẹ́ bíi ẹni tó fẹ́ràn ìlọsíwájú, a gbọ́dọ̀ ṣe ara wa ní ọ̀kan kí ẹgbẹ́ náà lè ní ìlọsíwájú. Ìbò tó lé ní 1,000 nínú àwọn olùdìbò delegates tó lé ní 2,000 ní Tinubu fi ṣe àgbá fún Ọ̀ṣínbàjò àti gbogbo àwọn tí wọ́n jọ dìbò du ipò náà. Ìròyìn náà kò jù báyìí lọ nínú iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Mo kí gbogbo wa wípé oore Ọlọ́run, àánú ọ̀run kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.